Ní panikẹ́ ní ìmọ̀ tó ń ṣe ló kí ni gbogbo ilé báyìí.
Ṣe látàárọ̀. Gàrí àtàkàrà kan tó wù mí jẹ.
Ah, bàbá ọkọ mi, ìyá ọkọ mi, ẹ má bínú torí Ọlọ́run, ẹ má bínú.
Big mummy now. Ah,
Ẹ ìyá ọkọ mi, kí lẹ sọ pé ẹ fẹ́ jẹ?
gàrí àtàkàrà.
Ẹ fẹ́ fi gàrí mú gàrí, ó ti yé mi.
Fẹ́ fi àkàrà mú gàrí. Tó wù mí jẹ nìyẹn like
Bàbá ọkọ mi, ẹ̀yin kọ́?
Láàárọ̀ kùtùkùtù láì
nǹkan tó tí mo feel like nìyẹn tó wù mí jẹ nìyẹn.
ẹ bá mi gẹ̀ẹ́tì iyán aláfọwọ́ àtẹ̀gúsí tó wù mí gan lára ẹ̀ tó wù mí gan lára.
Báwo ni tí wọ́n á ní ẹbí jẹun láàárọ̀ kùtù?
Ẹ mú bọ̀,
Choice,
Ẹ wọ́n máa stress big mummy jàre.
mú bọ̀.
choice láyé nǹkan tó wù yín jẹ nìyẹn, nǹkan tó wù mí jẹ nìyẹn.
Iyán iyán ṣe fẹ́ kó lọ máa gúnyán láàárọ̀ kùtù ní kò dáa náà.
Mo ti gbọ́.
Ẹ má jẹ́ kó máa stress big mummy báyẹn. Kò dáa, kò dáa, ẹ má máa ṣe nǹkan báyìí. Ẹ má ṣe nǹkan báyìí. Wọ́n tó wá ṣe rẹ̀ sí àwọn èèyàn.
Ìyá ọkọ mi, oúnjẹ ti rẹ́dì.
What? Big mommy, I can't eat.
Òun òun tẹ ẹgbà tẹ́mi tí mo sọ.
Nísinsìnyí, báwo ẹ sáré ṣe ẹbú ẹwà ẹ sáré dín àkàrà nísinsìnyí.
Kò kí kò kí ń pẹ́, kò kí ń pẹ́ rárá. Ẹ bá fi gàrí yẹn sẹ́nu. Ẹ̀yin gan náà mọ̀, bàbá ọkọ mi, mo ti gbé tí náà bọ̀, ó ti rẹ́dì òní tó Mo ti ń gbóúnjẹ yín bọ̀.
Ẹ gbé kí ni bọ̀ nígbà. Báwo ló ṣe ṣe àkàrà tí ń sìn?
Ẹ̀yin ẹ fẹ́ jẹun. Ẹ̀yin fẹ́ jẹ àkàrà.
Àwọn ti bílẹ̀ láti ra àwọn àkàrà lórí rẹ̀.
Ah, gàrí ìgbẹ̀yìn ń bọ́ lọ́sẹ̀ là. Lábà. Lábà Ìjẹ̀bú gàrí. Big mummy ẹ wá.
Ẹ jẹ́ bá yín bomi ìṣọwọ́ lọ́wọ́ sí.
Mo lè fi rí lábà Ìjẹ̀bú gàrí yìí o.
Gàrí eléyìí ó
Eléyìí tó kàn jù. Ah, ó ti.
18 minutes. Gbígbọ́n mi. Ẹ surprise me o, báwo lẹ ṣe ṣe?
Ẹ jẹ́ wò, ẹ jẹ́ wò, ẹ jẹ́ wò tọ́wò tọ́wò ló bí ìyá ọ̀kẹ́rẹ́ ẹ tọ́wò náà. Ẹ gbọ́ gbàgbàgbà tí mò ń gúnyán nù bẹ̀yẹn látàárọ̀ ni.
Ẹ̀ẹ́n.
Big mummy. Báwo lẹ ṣe nísinsìnyí ẹ sọ pé ẹ ti bu ẹ̀wà yẹn sílẹ̀.
Ẹ jẹ́ mo ń bọ̀ wá fi májíìkì yẹn, ẹ jẹ́ kí wá fi májíìkì, ẹ jẹ́ fi májíìkì yẹn wọ̀nyí.
Ẹ ti bu ẹ̀wà sílẹ̀ látàná. Big mummy dé nìyẹn o. Ẹ ti bu ẹ̀wà sílẹ̀ látàná, ẹ wá mú amú ní gbogbo ẹ sáré gbákàrà wá.
Kò pé 2 minutes.
Ṣé rí ìyá ọkọ mi, àṣírí tẹ̀yìn ọ̀mọ̀ ni wípé àwa obìnrin àdààmú mọ́ rárá, àsáré káàkiri mọ́. Ṣe rí iyán aláfọwọ́gún tí wọ́n fi gúngún ṣe yẹn? Ẹ wò, ṣe rí ohun tá à ń sọ rẹ̀ ara bẹ̀rẹ̀ lábà food tí wọ́n pè.
Ẹ̀ẹ́n. Ẹ̀ẹ́n.
Ṣe rí bó ṣe wà yẹn, poundo yam flour ni.
Ah ah. Flower.
Ṣe rí ohun tó wà ń bẹ̀, bàbá ọkọ mi, iṣu gangan ni.
Ah ah.
Òun ló fi jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń jẹ́ yàn àfi bí bàbá ẹ̀ ń jẹ iṣu.
Ah ah. Bẹ́ẹ̀ ni.
Òun náà ni original ní látàbà ló ti wà. Àṣewọ́ originally látàbà. Sódà táwọn èèyàn bá ń jẹ, wọ́n á lè máa kan sára sí wa wípé ẹ máa fi ṣe wọn o.
Big mommy.
Kọ́ yé fáwọn èèyàn ló ń jẹ lábalábá.
Sọ yín lẹ́ ń jẹ́ ìyá lábà lọ́wọ́ yìí. Mo gbádùn, mo gbádùn.
Ẹ mú wá, ẹ mú wá, ẹ mú wá.
Ah, big mummy now, big mummy.
Ẹ irọ́ wọ́n ń tà káàkiri, wọ́n ẹ lè mú lọ́wọ́.
Ẹ tiẹ̀ jẹ́ kí màá mú léyìí lọ.
Ẹ wá, ẹ wò, ìyá ọkọ mi, ó wà káàkiri.
Big mummy.
Kò sọ́jà tẹ̀dé tẹ̀ tí balaba food. Kódà ní gbogbo àwọn supermarket láti ń distribute ọjà wá sí. Tẹ́ bá ti débẹ̀ rà, Ọlọ́run dẹ̀ kúkú wá ṣe lówó pọ́kú ló bá dé. Ẹ̀yin náà dẹ̀ rí pé àyàngbẹ́ ni ó dà.
Ẹ wà dá o. Ayangbẹ́yìn o.
Ẹ ṣe.
Ẹ wo bóyá ewu, bóyá sáré ewu tí mo ewu omi tí tó wú wá.
Ẹ báwo ni mímu ẹ lẹ́nu?
Ó snap lórí.
Ọ̀dà tẹ́ bá ń lọ, mo fẹ́ fún yín ní nǹkan.
Wait.
Ẹ pẹ̀lẹ́ bàbá ọkọ mi, ṣé ń gbádùn oúnjẹ yín?
Gan gidi, gidi, gidi ó ń lọ báyìí. Mi ò fẹ́ ẹgbẹ́ kó pọ̀.
Gàrí wo ló pọ̀? Ẹ fẹ́ fi gàrí yìí wé.
Ìyá ọkọ mi, ẹ̀gbọ́n mi, àṣírí àkàrà ni. Bàbá ọkọ mi, àwọn dà.
Àwọn tó ti jẹun tán, wọ́n ti lá iyán yẹn tán.
Wọ́n ti jẹ, wọ́n ti lọ. Ẹ̀yìn òun lè lé àkàrà tẹ̀ ń jẹ yẹn. Bó ṣe wà yìí, a fi ń ṣàkàrà, a fi ń ṣe mọ́ínmọ́ín, a fi ń ṣe gbẹ̀gìrì. Irú eléyìí ò ní jẹ́ kẹ́ máa dààmú.
Ẹ́
Irú poundo yam yẹn lẹ máa gẹ̀ẹ́tì fún bàbá ọkọ mi tó jẹ́ pé gbogbo ìgbà ṣáà ni wọ́n fẹ́ máa jẹ iyán, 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 iyán. Ẹ̀hẹ́n, òun lẹ máa máa ṣe. A tún ní ọ̀rá náà fáwọn tó wà diabetic tó jẹ́ pé wọn ò lè jẹ oúnjẹ tó jẹ́ pé ó ní ṣúgà. Àní ọ̀rá plantain flour àní fún wọn. Ṣé tún wá rí ẹja, ìyá ọkọ mi, tó bá yẹ pé ẹ tún máa dúró ni mo ò bá tún ẹ tún máa dúró, màá wá bá yín ṣe ọ̀rá ìbùdó pẹ̀lú ẹja kíká yẹn.
Big mummy.
Ọlọ́run o, ẹ wò so eléyìí mo náà wà, mo gbélé wá fún yín.
Ẹ máa yẹ lọ sí.
Ẹ máa gbé lọlé látàbà láti wá ó ga.
Ah, you are too much, big mommy. Gàrí, gàrí, gàrí tí wọ́n á gbà lọ́wọ́ mi wá dùn mí. Ó yẹ kẹsẹ̀ fi balance ẹ̀ kẹjẹ́ kẹsẹ̀ lọ try ẹ̀ nílé
Irọ́ mi ní lè fún yín ní gàrí yẹn, ó wà káàkiri ní gbogbo bí ọjà pátápátá ló wà. Ẹ máa mélèé lọ lẹ́yìn tó fi ṣe gbẹ̀gìrì.
Màá wá lọ sọ́jà, definitely màá ríra lọ́jà.
Ẹ ra pando, ẹ ra ọ̀rá ìpò, ẹ ra ẹja, ẹ ra gàrí Ìjẹ̀bú.
Gbogbo ẹ̀ máa wà lọ́jà.
Ẹ̀hẹ́n, ẹ ṣé.
Big mommy, you are too, ah, mo ì jẹ́ tán náà.
Ẹ ti jẹun tán.